Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́ o. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Politician, politician, àwọn olóṣèlú ni wọ́n support àwọn terror, tó dẹ̀ jẹ́ wípé ìdí nìyí tó fi jẹ́ pé ìròyìn ní yàjóyàjó tá a ní ká gbé yín débẹ̀ sí nìyí o. Ẹ wá gbọ́ bó ṣe lọ. Wọ́n ní àwọn olóṣèlú ni wọ́n fi owó wọn, fi ohun gbogbo support àwọn agbésùmọ̀mí tó ń fi ń ràn wọ́n lọ́wọ́. Ìdí nìyí tó fi jẹ́ pé ìwà ajínigbé àti ohun ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣe pọ̀ ní ilẹ̀ ìlú Ọya lọ́hùn, ìyẹn ní òkè Ọya lọ́hùn. Ta ló sọ ọ́ di mímọ̀? Former Zamfara State governorship candidate ni o, ìyẹn Dr. Sani Abdullahi Shinkafi. Ó ti fi ẹ̀sùn kan gbogbo àwọn olóṣèlú pé àwọn ni wọ́n support àwọn ajínigbé, àwọn agbésùmọ̀mí, àwọn bandit ní Nàìjíríà, ìyẹn North West, débi-débi pé wọ́n wá mú ẹ̀sùn wọn, wọ́n fi ń kan ẹ̀sìn, débi-débi pé wọ́n tún gbé wọ insecurity tí ò sí ètò ààbò. Gbogbo àwọn ọ̀nà kọ́rọ́kọ́rọ́ yìí, ó ní àwọn nǹkan tí wọ́n ń lò nìyí o láti fi lè máa fi attack a lot, àti pé láti fi lè máa fi jí àwọn ará ìlú gbé. Hey, hey, ó ti ṣẹlẹ̀ báyìí báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ṣẹlẹ̀ o. Ṣẹ́rí Shinkafi yìí fi jẹ́ kó yé wa, ó ní àwọn top olóṣèlú yẹn, àwọn olóṣèlú ńláńlá, pé àwọn ló ń gbárùkù ti àwọn agbésùmọ̀mí yìí. Ó sọ ọ́ di mímọ̀, ó ní àwọn olóṣèlú tó jẹ́ pé wọ́n ní fọ̀n, wọ́n lè kọ́nà, wọ́n lórúkọ nílẹ̀ yìí, pé àwọn ló ń gbárùkù ti àwọn bandits yìí, ìyẹn àwọn agbésùmọ̀mí yìí, nítorí pé wọn ò fẹ́ kí àlàáfíà kí ó jọba mọ́, wọn ò fẹ́ kí àlàáfíà ó jọba mọ́, nítorí pé tó bá ti lè jọba, ìjẹ́ ti tán mọ́ wọn lẹ́nu nìyẹn. Kódà Shinkafi yìí ó condemn politician, bẹ́ẹ̀ ni ó condemn politician débi-débi pé ó tú àṣírí wọn a lot, tó dẹ̀ jẹ́ kó yé wa pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olóṣèlú yìí, àwọn ló ń fuel wọn, àwọn ló ń fún wọn lówó, àwọn ló ń fi owó support wọn, débi àwọn ló ń kówó fún àwọn agbésùmọ̀mí. Tó bá jí wọn, tó bá ti jíyàn gbé, àwọn ló ń jẹ́ kí àṣírí wọn tú. Ṣé ẹ ti rí o? Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, ṣé ẹ tún ti gbọ́? Débi-débi pé Shinkafi ń jẹ́ kó yé wa wípé kí wọ́n ṣe ìwádìí fínífínífíní lórí àwọn olóṣèlú kọ̀ọ̀kan, débi-débi pé ó gbóṣùbà ràbàǹdẹ̀ fún àwọn military, ìyẹn lórí àṣeyọrí tí wọ́n neutralizing key bandit leader, ìyẹn bandit leader, olórí àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe kíni, tí wọ́n rí wọn mú gbà yẹn, such as Kashala Aliyu Sububu àti Jamiu Nazakiru, Sonny Black, Dambaleri Mashekari àti Wala Bakuki, ìyẹn àwọn attributing this victory, ìyẹn àwọn tó jẹ́ pé àwọn sójà mú, ìyẹn àwọn tí sójà ti mú nìyẹn o, tó jẹ́ lára àwọn olórí àwọn agbésùmọ̀mí táwọn tí sójà dẹ̀ ti mú, tó ti mú wọn mọ́lẹ̀ dáadáa. Ó tún wá sọ wípé this is a welcome development, pé inú òun dùn o fún torí pé àṣeyọrí àkọ́kọ́ rèé nígbà ayé ti ìjọba bàbá Tinubu. Ó ní eléyìí á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yín o. Débi-débi pé Shinkafi tún sọ̀rọ̀ síwájú, ó ní the urgent need for military intervention, pé káwọn ológun ó gbórí wọlé kí wọ́n lè dẹ́kun ìwà pípa ènìyàn tí àwọn agbésùmọ̀mí yìí ṣe, kí wọ́n lè dẹ́kun ìwà ajínigbé, kí wọ́n sì tún lè dẹ́kun ìwà tí àwọn agbésùmọ̀mí yìí fi ń ba properties jẹ́, tí wọ́n ń ba ogún jẹ́, àti wípé kí wọ́n dẹ̀ lè dẹ́kun pé bóyá wọ́n tún pààrọ̀ àwọn agbésùmọ̀mí. Òótọ́ ni, iṣẹ́ mọ̀ pé wọ́n á tún máa pààrọ̀ wọn nígbà tọ́gà ti wí tó ti mú àwọn kọ̀ọ̀kan nú wọn, wọ́n á máa yọ, wọ́n á máa tún máa fi wọ́n dí ibòmíì. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation máa la fẹ́.
Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yàwó èèyàn pé Yorùbá Nation nìkan ni o, òun ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká tún wò ó, ẹ jẹ́ ká kà tẹ̀síwájú débi-débi pé ó tún sọ o. Arákùnrin yìí tún sọ ọ́, ó tún fi jẹ́ kó yé wa pé irú àwọn Màtàwálẹ̀ yìí, ó jẹ́ kó bù wọ́n so dáadáa. Ìyẹn Màtàwálé, ó jẹ́ kó bù so dáadáa o, nítorí wípé ṣé mọ̀ pé wọ́n ti fẹ̀sùn kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé òun ló ń ṣe agbódegbà fún àwọn bandits, ìyẹn àwọn agbésùmọ̀mí, ìyẹn Màtàwálẹ̀. Ṣé mọ̀ pé wọ́n ti fi ẹ̀sùn kàn wípé òun ló ń support àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé mọ̀ wọ́n ti fẹ̀sùn kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ara àwọn nǹkan tó jẹ́ kí ìjọba wa mójútó nìyẹn. Ara àwọn nǹkan tó jẹ́ kí ìjọba mójútó nìyẹn. Kò ṣe pé kó máa kó àwọn protesters, kò ṣe pé kó máa kó àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn. Àwọn tó ń kówó ìlú gan jẹ gan, wọn ò bù wọ́n so. Òun rèé, àwọn tó ń kówó ìlú jẹ, wọn ò bù wọ́n so. Ó ṣe wá jẹ́ pé àwọn olùfẹ̀hónúhàn ni wọ́n ń lé mú. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yá àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, á ti sọ, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yá àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tùn lósì pé gbogbo ọmọ Yorùbá lápapọ̀, àsìkò ti tó láti lọ. Ẹ wo iṣẹ́ ọwọ́ bó ṣe ń pa wọ́n ní òkè ọya, ṣé bó ṣe ń pa wá náà nílẹ̀ Yorùbá ní ká sọ ni? Táyé pé ìwà ajínigbé ó ń pọ̀ lórílẹ̀‐èdè sí i débi-débi wípé wọ́n á tún jí wọn gbé, wọ́n á tún gba ransom, wọ́n á tún flaunt owó yẹn lórí social media, ìyẹn lórí TikTok, tí ìjọba ò dé rí kọ̀kọ́ ṣe sí. Àbí èyí tí àwọn wèrè Fúlàní yìí tó fi ń pa wá nípakúpa débi-débi wípé wọ́n wá sọ, wọ́n wá kàn máa pa wá bíi pé bóyá wọn tiẹ̀ kí ẹ̀, wọn tiẹ̀ láì, wọn ní wọ́n máa ń fi lè pé èèyàn bíi tàwọn rèé. Wọ́n á dọ̀bẹ́ lu, wọ́n wá pé ẹ̀sìn, wọ́n á gbé wọ́, wọ́n á gbẹ́sìn, wọ́n á gbé wọ́. Ṣé ìdí tí former candidate governor yìí fi ń sọ wípé ó jẹ́ kó bu àwọn olóṣèlú ńláńlá kọ̀ọ̀kan sómi, ìyẹn tó fi ń jẹ́ kó yé wọn ó jẹ́ kó bu àwọn olóṣèlú ńláńlá kọ̀ọ̀kan ṣe, ìyẹn former Zamfara State governorship Dr. Sani Abdullahi Shinkafi, tó fi sọ pé ẹ bu àwọn kó parọ́. Ṣé mọ̀ pé ńgbà tí bàbá Tinubu máa jáde, bàbá Tinubu sọ wípé most àwọn tó jẹ́ politician yìí o, pé ẹ̀wọ̀n gágá ló jẹ́ kí wọ́n wà. Ẹ wo ara tí eléyìí náà ti jáde tó sọ nìyẹn. Ṣé ẹ rí pé ó ń papọ̀ mọ́ra wọn? Ẹ wọ ẹ̀yin àmọ́ bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fi ń sọ fún yín pé àgbẹ̀ ò máa níroko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ọlọ́run kí ó bùkún fún orílẹ̀-èdè mi. La fi ń sọ pé ó dàbọ̀.